Àwọn ọlọ́pàá mú Beulah àtàwọn ọ̀rẹ́ ẹ̀ níbi tí wọ́n ti ń kiri oògùn olóró. Ní gbogbo ọjà téèyàn máa ń tà tó sì máa ń mówó wọlé fún un, ọmọbìnrin ẹni 20 ọdún kan Àgbélẹ̀yẹ Beulah àtàwọn ọ̀rẹ́kùnrin ẹ̀ méjì, Àgbékẹ́yẹ Ayọ̀mídé ẹni ọdún 21 àti Ọládìméjì Akíntọ̀míwá ẹni 20 ọdún kò rí ọ̀kankan tà níbẹ̀ o. Ọjà tó lòdì sófin tíjọba ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ mu tàbí kí wọ́n tà, ìyẹn igbó ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yàn láàyò tí wọ́n sì mú bí iṣẹ́ wọn. Ṣùgbọ́n ọwọ́ pálábá wọn padà ségi. Àjọ Civil Defence ìpínlẹ̀ Èkìtì ló mú wọn, àkóló wọn ni wọ́n sì wà lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Alūkkóró àjọ Civil Defence nípínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Tolúlọpẹ́ Àfọlábí ṣàlàyé pé ọwọ́ tẹ Beulah àtàwọn yòókù rẹ̀ níbi tí wọ́n ti ń kiri igbó àtàwọn egbòogi olóró míì nílùú Àdó Èkìtì. Ó ṣàlàyé pé ṣáájú àkókò yìí làwọn láńlọ́ọ̀dù àdúgbò Ọlọ́rundá lágbègbè Adébáyọ̀ ti kọ lẹ́tà sílé iṣẹ́ àwọn pé àwọn ọ̀dọ́ kan ń kiri igbó àtàwọn egbòogi olóró míì lágbègbè náà. Ó ní lẹ́yìn tí àwọn rí lẹ́tà ọ̀hún gbà ní ẹ̀ka tí wọ́n ti ń gbógun ti egbòogi olóró nílé iṣẹ́ àwọn lọ kó àwọn afurasí náà níbi tí wọ́n ti ń kiri ọjà tí kò bófin mu ọ̀hún. Lára àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn ọ̀daràn náà ni igbó tí wọ́n pọ́n sínú ìwé pélébé pélébé, oríṣiríṣi egbòogi olóró míì àti ẹ̀rọ kékeré kan tí wọ́n fi ń lẹ egbòogi olóró náà lẹ́yìn tí wọ́n bá pọ́n sí pépà tán. Ó ní lásìkò táwọn ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, gbogbo wọn ni wọ́n jẹ́wọ́ pé iṣẹ́ igbó àti egbòogi olóró míì làwọn yàn láàyò, ohun tí àwọn ń ṣe nìyẹn. Ó ní kò sí irọ́ kankan tí wọ́n pa mọ́ àwọn nídìí ọ̀rọ̀ náà. Ó ṣàlàyé pé ní kété tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ wọn ni àwọn ọ̀daràn náà yóò fojú ba ilé ẹjọ́. Taofeek Sodiq ló kó ìròyìn ọ̀hún jọ fún Aláròyé Online Television.